Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, á gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, á fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá jẹ́ tìwọ Bàbá. Fún ńlá tó ń ṣe. Fún iṣẹ́ ìyanu rẹ. Fún iṣẹ́ agbára rẹ. Fún iṣẹ́ ìwòsàn rẹ. Fún ìṣẹ́gun tó fún wa. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ aláàánú fún wa. Ọba tó jẹ́ aláàánú lórí ayé wa. Ọba tó jẹ́ aláàánú lórí ayé ọmọ. Let's lift our voice and give that honor to him. Gbogbo ọpẹ́ ìgbò yìí. Ẹni tó ní gbogbo agbára yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣé o. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ó ṣé o. Bàbá, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice and bless him. Ẹ ká gbéga fún ohun tó ń ṣe. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ. Olùgbàlà ó ṣé o. Ìwọ tó jẹ́ olùgbàlà fún wa, tó jẹ́ olùwòsàn fún wa. Let's lift our voice and give that honor to one that is worthy to receive it. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó gba ọpẹ́ yìí. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ọlọ́run àwọn ọlọ́run. Ọba àwọn ọba. Olùrànlọ́wọ́ wa. Jésù ṣé. Let's lift our voice, give that honor to him. Ẹni máa Ísírẹ́lì, ó máa ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára, ó ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó máa ṣe o. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣé. Ìwọ tó jẹ́ agbára fún wa. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tó ń ṣe. Fún ńlá tó ti parí. Fún ńlá tó ti dáwọ́lé. Fún ńlá tó ti yanjú. Lórí ọ̀rọ̀ ayé wa. Lórí ọ̀rọ̀ iṣẹ́ wa. Lórí ọ̀rọ̀ ilé wa. Ní ọ̀nà wa gbogbo. Nínú ayé ọmọ. Lórí ọkọ. Lórí ẹbí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣé. Ìwọ tó jẹ́ ìmọ́lẹ̀ fún wa. Ìmọ́lẹ̀ wa sẹ́, ìmọ́lẹ̀ wa, agbára wa. Lift your voice and give that honor to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí torí pé àánú ẹ̀ dúró láéláé. Let's give that honor to him because of this mercy of the Lord endure forever. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Àánú Olúwa pọ̀ lórí ayé wa. Let's lift our voice to him. Àánú Olúwa pọ̀ lórí ilé wa. Àánú Olúwa pọ̀ lórí ilé ayé àwọn ọmọ wa gbogbo. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Lift your voice, honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Torí pé àánú rẹ̀ pọ̀. Àánú rẹ̀ dúró lórí ilé. Ó dúró nínú ayé ọmọ. Ó dúró lórí iṣẹ́. Ó dúró lórí ẹbí. Lift your voice, give that honor to him. Olùgbàlà ó ṣé. Thank him. Olúwa ṣeun. Mo yìn ọ́. Olúwa ṣeun. Mo gbé ọ ga. Olúwa ṣeun. Fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé lórí ayé mi. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Bàbá, o ṣé. Olùgbàlà o ṣé. Ọlọ́run àyàn, o ṣé. Olùgbàlà o ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó mà ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o. Jésù, a yìn ọ́. Jésù, wọ́n la gbéga. Wọ́n la gbogbo ògo fún. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo jẹ́ tìwọ Ọlọ́run. Gbogbo ọlá, gbogbo ìyìn jẹ́ tìwọ Jésù yìí. Fún ńlá tó ń ṣe. Fún ńlá tó ń ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé wa. Fún ohun tó ń ṣe nínú ilé ẹbí wa. Fún ohun tó ń ṣe nínú ayé ọmọ. Fún ohun tó ń ṣe nínú ayé aya. Fún ohun tó ń ṣe lórí ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó Olúwa dúpẹ́ o. Fún ohun tó ń ṣe. Fún ìyanu ọ̀rọ̀ rẹ̀. Fún ìyanu agbára rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá.
Ẹni mọ Ísírẹ́lì gbọ́pẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà yín. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí ó parí, fún ohun tí ó sọ di mímọ̀ èyí tí ayé ò rí lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó ṣe. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà á yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Olùgbàlà fọpẹ́ fún ọ fún ohun tó ń ṣe. Olùgbàlà gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Olùgbàlà ló máa ṣe o. Olùgbàlà ló máa ṣe o. Olùgbàlà ló máa ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ̀gá. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. Jésù gba ọpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká dúpẹ́ fún oore ńlá yìí. Oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Oore Ọlọ́run lórí ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi ó máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Àwa yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Ọwọ́ rẹ dà. Àwa ó máa yìn ọ́, Olúwa ẹlẹ́dàá mi. N ó máa gbógo rẹ ga o. Àwa yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Ó yá fọpẹ́ fún sẹ́. Èmi yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Àwa yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Ọwọ́ rẹ dà. Ó yá, yìn Ọlọ́run. Ẹlẹ́dàá ohun gbogbo, alágbára gíga sẹ́. Abániṣe òde ọ̀run, bàbá mi ńlá. Asọ̀rọ̀máyẹ̀ Olódùmarè. Bàbá, èmi ó máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí. Èmi ó máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Èmi ó máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ọ. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún wa sẹ́. Jẹ́ ká dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Ọba tó ṣàánú fún ayé wa. Ọba tó jẹ́ kójú tì wá. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe. Ọba ńlá tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Jẹ́ ká gbé Jésù yìí ga. Jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún Olódùmarè. Gbogbo ọpẹ́ jẹ́ tiẹ̀. Gbogbo èyí jẹ́ tiẹ̀, bàbá. Màá fi Máa fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbà kó gbòbí bóyá ń bá fún lóṣẹ́. Máa fi fún Jésù tó gbà mí là. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí bóyá ń bá fún lóṣẹ́. Máa fi fún Jésù tó gbà mí là.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kó ògo rẹ bú jáde. Ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo èyí tí ò ń jẹ́ kí Ọlọ́run farahàn lórí ayé wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ògo àtẹwà rẹ farahàn lórí mi. Let's begin to ask him to forgive us all our sins, every sins of our heart, every iniquity of our life. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ọlá rẹ bú jáde. All my sin that won't allow me to see the glory of you, God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run kó fọ ọlá rẹ hàn mí lónìí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ayé mi gbóhùn ìwọ Ọlọ́run. Ask the Lord to forgive those sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me from all my sins. Let your blood wash me from every iniquity. Let your blood wash me from all my trespasses. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ mi, bàbá. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀. Àbàwọ́n mi, bàbá. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Wash me in your blood, O God. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Tọmọtọmọ, tilétilé. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ask the blood of Jesus Christ to wash you from your head to toe. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ sọ fún Ọlọ́run. Lakadalama santo yagaba. La prendo sunte kelemo santiaba. La prende kenidemo sunto lemo sendiaba. La prende ketelemo sunto lemo sintiaba. Lift your voice to God. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Mazika dori matandori masika laba. Le prendo sunko tori masinkelebo. Lift your voice to God. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù ra ọ̀nà mi padà. Ẹ̀jẹ̀ Jésù ra iṣẹ́ mi padà. Ẹ̀jẹ̀ Jésù ra ayé ọmọ mi padà. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó rà ọ́ padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ rà mí padà. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ayé mi ní àwẹ̀mọ́. Cleanse me from all sins. Cleanse me from every iniquity. Cleanse me from all trespasses. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let that blood sanctify you. Let that blood heal you. In the name of Jesus. Let's pray that the blood of Jesus Christ to heal you. Let that blood sanctify you. Let that blood wash you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Let that blood cleanse us, O God. Purify our heart. Sanctify us, O God. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé wa sàn. Ó yá, wo ọ̀nà wa sàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, jẹ́ n rí ọ pẹ̀lú agbára rẹ. Agbára rẹ kó di mímọ̀ nú ayé mi. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ fún mi. Agbára rẹ kó di mímọ̀ nú ayé mi. Olúwa, jẹ́ n rí ọ pẹ̀lú agbára rẹ. Agbára rẹ kó di mímọ̀ lórí ọ̀nà mi.
Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ pẹ̀lú agbára rẹ. Agbára rẹ kó di mímọ̀ lórí ọ̀nà mi gbogbo. Let my life experience you. Olúwa, sọ ara rẹ di mímọ̀ fún mi. Agbára rẹ kó di mímọ̀ lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Màkàsó torí màṣíndíàbà. Orúkọ Jésù dáadáa pé ó fẹ́ rí kí agbára rẹ kó di mímọ̀ lórí ayé wa. Olúwa, jẹ́ n rí ọ. Agbára rẹ kó di mímọ̀ lórí ayé mi. Olúwa, jẹ́ n rí ọ. Agbára rẹ kó di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ n rí ọ. Agbára rẹ kó di mímọ̀ lórí ọ̀nà mi. Olúwa, jẹ́ n rí ọ. Agbára rẹ kó di mímọ̀ lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù ní àárọ̀ yìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé mi lónìí. Father, manifest your power in my life. Ní orúkọ Jésù, àzọlọ tọ́lọ́run kó sọ agbára rẹ̀ di mímọ̀ ní gbogbo ọ̀nà tẹ́tí ń gbẹ́kẹ̀lé. Olúwa, sọ ara rẹ̀ di mímọ̀ fún mi, fún ayé mi lónìí. Masoto toli mashiaba. Orúkọ Jésù. Masoto toli makapayaba. Ní orúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ̀ di mímọ̀ lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Masoto tó igbó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Óyá óyá, gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, sọ fún sáà. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, kó bá ayé rẹ̀ pàdé lórí ọmọ gbogbo. Kó bá ayé rẹ̀ pàdé lórí iṣẹ́ rẹ̀ o. Kó bá ayé rẹ̀ pàdé ní gbogbo ọ̀nà sẹ́. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Àìní mi gbogbo sẹ́ o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó yọ lé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Ó yá, pé Jésù. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé, báyìí ní ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé.
Olúwa, bá àìní àwọn ọmọ mi pàdé. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, bàbá, ṣẹ́gun ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ Jésù, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run, ṣẹ́gun fún mi. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó bá gbogbo àìní pàdé. Gbogbo àìní pátápátá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá àìní mi pàdé. Olúwa, ṣẹ́gun fún mi. Gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Whatever thing that is bothering your life, whatever thing that is troubling your life, ní orúkọ Jésù, Olúwa, ṣẹ́gun ẹ̀. Olúwa, bá àìní mi pàdé. Meet me at the point of my need, financially, spiritually, physically. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, bá àìní mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, bá àìní mi pàdé. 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 Ẹ sọ fún Ọlọ́run alààyè kó bá gbogbo àìní gbogbo pàdé. All your needs, all your needs right now. La papo shikatayaba. La prodosunte kelebo santiaba. Ẹ pọ orúkọ Jésù dára. Olúwa, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run, ṣẹ́gun fún mi. Jésù, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run, ṣẹ́gun ẹ̀ lórí ayé mi. Gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Whatever thing that trouble my heart, whatever thing that troubles my life, gbogbo tó ń yọ ọ̀nà mi lẹ́nu. Olúwa, bá àìní mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè ní òru èní. At this midnight hours, Father, meet me at the point of my needs. Ẹ pe orúkọ at this midnight hour. Olúwa, bá àìní mi pàdé. At this midnight hour, Olúwa, bá gbogbo ìṣòro pàdé. Gbogbo ìṣòro ní gbogbo ọ̀nà, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ọkọ, lórí gbogbo, lórí aya, nínú àgọ́ ara, lórúkọ Jésù. Ẹ pe orúkọ Olúwa, bá àìní pàdé. Let God, lórúkọ Jésù, kí Ọlọ́run kó mú gbogbo àìní kúrò. Kọ́lọ́run kó bá gbogbo àìní pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Lord, put it to shame. Olúwa, dójú ti agbára náà. Agbára kò ṣeé ṣe nínú ayé mi. Agbára kò lẹ agbára tí kò pé kò ní ṣeé ṣe. Olúwa, dójú ti agbára náà. Agbára tó ní kò ní dàgbà, kò ní bọ́ sí. Ẹ pe orúkọ gbogbo agbára tí ń bá ògo ayé mi lérí. Gbogbo agbára tí ń bá ògo, tí ń bá ìrànlọ́wọ́ lérí nínú ayé rẹ. Tí ń bá ìrànwọ́ jìjàkadì. Gbogbo agbára tí ń bá àlàáfíà rẹ jà. Gbogbo agbára tí ń bá ìtúnṣe àtúnṣe ayé rẹ jà. Gbogbo agbára tó ní kò ní bọ́ sí. Olúwa, bá wí lónìí. Olúwa, bá ìwọ agbára ìwí. Ó ní àyà yóò pa àlejò. Ó dán kí àlejò náà kó fi ìpín rẹ̀ lẹ̀. Ó dán kí àlejò tó ti ń yọ ẹ́ lẹ́nu kó fi ọ́ lẹ̀ sẹ́. Ó dán kí àlejò tó ti ń yọ iṣẹ́ rẹ lẹ́nu kó fi iṣẹ́ yẹn lẹ̀. Olúwa, bá àìní mi pàdé. Agbára náà tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa, bá wí lónìí. Olúwa, agbára tí ń dààmú ìṣerere mi, Olúwa, bá wí lónìí. Agbára tó ní kò ní rọ́mọ bí, Olúwa bá wá kó bá agbára yẹn wí. Gbogbo ohun má ṣe rere, Olúwa, bá wí. Gbogbo ohun tí ò fẹ́ kí ayé ẹni lálàáfíà. Gbogbo ohun tí ò fẹ́ kí ayé ẹni lákòjọ. Ẹ pé the Lord rebuke you. That contrary power working against your life, that contrary power working against your work. Olúwa, bá agbára náà wí. Agbára tí ò fẹ́ kí èèyàn dàgbà. Ìkàzóte yaba lè prende kelebo. Olúwa, bá agbára náà wí. Ẹ pé orúkọ Jésù. Kí Olúwa bá agbára ẹ wí. Olúwa, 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 bá agbára ẹ wí. Gbogbo agbára kágbára ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ ìṣeré ẹni lẹ́nu. Gbogbo agbára tí ń yọ ògo ayé ẹni lẹ́nu. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ máa ayé ẹni lára. Olúwa, bá agbára ẹ wí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bá ìwọ agbára ẹ wí. Ìwọ agbára tí ò fẹ́ kí ayé ẹni dàgbà fún oore rẹ̀. Agbára tí ò fẹ́ kó oore pọ̀ sí fún ayé ẹni. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé Olúwa, bá agbára ẹ wí. Olúwa, bọ̀ wí nínú ayé wa sẹ́. Olúwa, bọ̀ wí nínú ọ̀nà wa. Olúwa, bọ̀ wí ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni dìde. Olúwa, bá agbára ẹ wí. Begin to rebuke such power in your life. Begin to rebuke such power in your home.
Agbára tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere. Olúwa bọ́ wínú ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni dìde fún rere. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá ìwọ agbára ìwé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bá agbára ìwé. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa kó Ọlọ́run kó bá agbára ìwé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ọlọ́run, àkókò ti tó. Ẹ sọ fún Ọlọ́run, ṣohun tuntun láyé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Wọ́n rí ọ tó ń pè láàárọ̀. Wọ́n rí ọ tó ń pè lọ́sàn-án. Wọ́n rí pé ò ń gbé báàgì lọ sí ṣọ́ọ̀ṣì every Sunday lọ́n rí ọ. Ṣóhun tuntun ayé mi Jésù. Ṣóhun tuntun ayé mi Jésù. Ṣóhun tuntun ayé mi Jésù. Gbogbo ayé ló jẹ́ ti màmí mọ́. Oyóyó ṣohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló jẹ́ ti màmí mọ́. Óyá óyá, Olódùmarè kó dìde. Óyá óyá, kálágbára kó dìde nínú ayé rẹ o, nínú ayé ọmọ. Olódùmarè kó fagbára rẹ hàn lórí iṣẹ́ o, lórí ẹbí, lórí ará. Lọ́nùnú ayé mi Jésù. Lọ́nùnú ayé mi Jésù. Ohun tuntun ayé mi Jésù. Gbogbo ayé ló jẹ́ ti màmí máa. Oyóyó ṣohun tuntun ayé mi Jésù. Ohun tuntun ayé mi Jésù. Ohun tuntun ayé mi Jésù. Gbogbo ayé ló jẹ́ ti màmí máa. Oyè sọ fún Ọlọ́run alààyè sẹ́. Lórí ọmọ gbogbo, lórí iṣẹ́ rẹ ni. Lórí ilé, lórí ẹbí o. Ohun tuntun ayé mi Jésù. Ohun tuntun ayé mi Jésù. Ohun tuntun ayé mi Jésù. Gbogbo ayé lọ́jọ́ tí màmí mọ́.
Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde. Ṣe ohun tuntun kí ayé rí inú ayé mi. Ohun tuntun yẹ kó ṣẹlẹ̀. Wọ́n ti mọ̀ pé ò tí ì marry, wọ́n ti mọ̀ pé ò tí ì lọ́kọ, wọ́n ti mọ̀ pé ò tí ì láya, wọ́n ti mọ̀ pé ò tí ì níṣẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. Olúwa, fún ohun tuntun hàn lórí ọ̀nà mi. Olúwa, ṣe ohun tuntun lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ayé ti mọ̀ pé ìwọ ni o. The people have known that you are my God. Gbogbo èèyàn ti mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. Olúwa, fún ohun tuntun hàn lórí ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣe ohun tuntun. Pé ẹni tó pọ̀ nípa àtagbára kó ṣe ohun tuntun. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Ayé ti mọ̀ mí mọ́. Olúwa, ṣe ohun tuntun ní ọ̀nà mi. Olúwa, ṣe ohun tuntun nínú iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun lórí ilé mi ni. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun lórí ọ̀nà mi ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ayé ti mọ̀ mí mọ́ o. Gbogbo ayé ti mọ̀ mí mọ́ o. Gbogbo ayé ti mọ̀ mí mọ́ o. Olúwa, ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí, lórí ayé àwọn ọmọ yín gbogbo. Ní orúkọ Jésù.
Ẹni máa Ísírẹ́lì ṣe ohun tuntun lórí ilé yín gbogbo. Kí Olúwa kó ṣe ohun tuntun. Ohun tẹ́ ẹ̀ ń retí, ohun tẹ́ ẹ̀ ń béèrè fún, ohun tẹ́ ẹ̀ ń gbàdúrà fún. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, ohun tuntun ńlá èyí tí ayé fi mọ̀ pé òun ní Ọlọ́run. Olúwa ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, bẹ̀rẹ̀ ohun tuntun lórí ilé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣe ohun tuntun ní orúkọ Jésù. Masai de Makalia, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ẹkún mi lónìí. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ omi ò máa kàn sọ́lọ́ tí ẹlòmíì. Ah, ó dẹ̀ kàn mí léwu o. Ah, ohun tó sọ yẹn dẹ̀ dùn mí gidi gan. Ẹlòmíì tẹ̀lé máa kàn fi ṣeré ni. Àmì mọ̀ pé nǹkan báyìí ni. Ah, èmi ò mọ̀ pé mi ò pé nǹkan tó ń ṣe sísá yẹn ni. Àwọn èmi kàn sọ̀rọ̀ ní o. Ẹ o, torí pé ó ní ìbànújẹ́ ọkàn ni. Ẹ o, ẹ orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Ẹ Olúwa, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Olúwa, jẹ́ mú ẹ̀rù mi kúrò. Olúwa ṣe ohun tuntun, do a new thing, makes me to forget my sorrow. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìbànújẹ́ mi. Ẹ pe Jésù dáadáa. Kí ẹni máa Ísírẹ́lì kó ṣe ohun tuntun nínú ayé yín, kó mú yín gbàgbé ìbànújẹ́ pátápátá. Gadori makasa dori makasande yaba. Ẹ sọ fún Jésù, Olúwa ṣe ohun tuntun, kí ẹni máa Ísírẹ́lì kó mú yín gbàgbé ìbànújẹ́ yín. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kazuka tori masida bakaba. Ẹ sọ fún Ọlọ́run, ẹni máa Ísírẹ́lì ṣe ohun tuntun, ń gbàgbé ẹkún mi, ń gbàgbé òṣè mi lónìí, ń gbàgbé ẹkún mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ohun tuntun bẹ̀ẹ́nú ayé mi. Olúwa ṣe ohun tuntun, do a new thing that will take away my disappointment. Èyí tó mú yín gbàgbé ẹkún yín, èyí tó mú yín gbàgbé ìbànújẹ́ yín. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ohun tuntun bẹ̀rẹ̀ ní ọ̀nà mi gbogbo. Ìwọ ohun tuntun bẹ̀rẹ̀ lórí ayé mi. Ìwọ ohun tuntun bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó fún yín ní ohun tuntun láti sin lọ. Agadabaka ṣíndíàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun ní ayé mi, kí ayé kó rí, kí ayé kó mà, ní orúkọ Jésù. Máa so tó torí makara. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe ohun tuntun ní ogun àrọ́mọ bí ogun àrọ́kọ yẹn, ogun àríwé ìgbélu yẹn gbà ní orúkọ Jésù kó dópin. Ask the Lord to start a new thing in your life. Olúwa ṣe ohun tuntun láàárọ̀ yìí. Ẹ bẹ̀rẹ̀ ohun tuntun ní ilé mi. Start a new thing in my life. Start a new thing in my home. Start a new thing in my marriage. Ẹ pe Jésù dáadáa. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun ní ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run, ohun tuntun kó bẹ̀rẹ̀ lórí ayé yín, ohun tuntun kó bẹ̀rẹ̀ lórí ọ̀nà yín, ohun tuntun kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yín. Ẹ pe orúkọ Jésù. Ó dá kó ohun àtijọ́ kó ré kọjá lọ o. Ó dá kó ohun àtijọ́ kó kọjá o. Ó dá kó ohun àtijọ́ kó ré kọjá lọ o. Ní orúkọ Jésù. Ó jẹ́ kó ohun àtijọ́ kó dohun ìgbàgbé. Àìrọ́mọbí yẹn kó dohun ìgbàgbé. Àìrọ́kọ yẹn kó dohun ìgbàgbé. Àìríwèé ìgbélu yẹn kó dohun ìgbàgbé. Àìláṣeyọrí yẹn kó dohun ìgbàgbé. Somebody pray that Lord should start a new thing. Ẹ bẹ̀rẹ̀ ohun tuntun ní ayé mi. Ẹ bẹ̀rẹ̀ ohun tuntun ní ayé mi. Ẹ pe orúkọ Jésù nínú ilé àwọn èèyàn yìí, ní ọ̀nà àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní ìdáwọ́lé àwọn èèyàn yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ ohun tuntun. Somebody pray. Ogun ọ̀run kó bẹ̀rẹ̀ ohun tuntun lónìí ní orúkọ Jésù. Ohun tuntun kó ṣẹlẹ̀. Ohun tuntun kó ṣẹlẹ̀. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tuntun kó ṣẹlẹ̀. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá gbọ̀nà ara gbógo mi yọ. Bàbá gbọ̀nà àrà kógo ayé mi kó jáde. Bàbá gbọ̀nà àrà kógo mi, óyá óyá, bàbá gbọ̀nà àrà kógo mi yọ. Ọwọ́ rẹ̀ dà. Bàbá gbọ̀nà àrà kógo mi kó bú jáde. Bàbá gbọ̀nà àrà kógo mi Jésù, ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà tó dó síwájú mi, ẹ kúrò lónìí. Gbogbo agbára tó ní òfẹ́ tó yẹ tó òfẹ́ kí ẹni débi tó yẹ kó dé láyé, ẹ sọ fún Ọlọ́run, gbogbo igi ìdábùú, ìwọ igi ìdènà tí ayé gbé síwájú mi, Olúwa gbé kúrò. Ọ̀nà àgbà kó gbógo mi jáde. Olúwa gbọ̀nà gbógo ayé mi jáde. Olúwa gbọ̀nà gbógo iṣẹ́ mi jáde. Olúwa gbọ̀nà gbógo ilé mi jáde. Olúwa gbọ̀nà gbógo ayé ọmọ mi jáde. Olúwa gbọ̀nà gbógo ilé mi jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀nà àrà kọ́lọ́run kó gbà lónìí. Ó dá kí ògo yín kó jáde síta. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa gbọ̀nà àrà gbé ògo ayé mi jáde. Olúwa gbọ̀nà àrà gbé ògo iṣẹ́ mi jáde. Àkókò ti tó fún ìwọ Ọlọ́run láti gbé ògo náà jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àkókò ti tó fún ìwọ Ọlọ́run láti fàyè gba ìṣeré inú ayé mi. Ó yẹ ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Liparoba kó ṣàǹdíàbà. Olúwa gbọ̀nà àrà gbé ògo ayé àwọn èèyàn jáde. Ọ̀nà lórúkọ ọ̀nà òkè ń dímọ́jọ́. Ògo yín kó jáde síta. Ògo tẹ ògo ayé yín lórúkọ Jésù kó jáde síta. Ògo iṣẹ́ yín, ògo ayé ọmọ yín kó jáde síta. Ọ̀run kó gbọ̀nà àrà gbé jáde. Ọ̀run kó gbọ̀nà àrà gbé ògo náà jáde. Ọ̀run kó gbọ̀nà àrà kó gbé ògo jáde. Ọ̀run kó gbọ̀nà àrà kó gbé iṣẹ́ yín jáde. Ọ̀run kó gbọ̀nà àrà kó gbé ilé yín jáde. Ọ̀run kó gbé ọ̀nà àrà lórúkọ Jésù kó gbé ìdáwọ́lé yín jáde. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gba ọ̀nà àrà fún ayé mi. Olúwa gbọ̀nà àrà píkàpárò sandiaba ní gbogbo ọ̀nà tí ọ̀tá dín lànà mẹ́. Gbogbo ọ̀nà tá ní ọ̀tá ní pé kò lè rí àgbà kọjá láyé mọ́. Ní orúkọ Jésù, Olúwa lànà. Gbogbo ọ̀nà tí ọ̀tá dí tọ́ ní mi rí gbà kọjá mọ́ láyé mi. Olúwa lànà náà. Màkó sàdóyàgàbà lè sọ́ńtórí máa kàtìyàbà lè síntẹ́lẹ́bọ̀kọ parabọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n tó ti ṣe àdúrà yẹn, ó yẹ ṣe kankan mi ní pẹ́ ṣe orí ọ̀fẹ́. Hallelujah. Wọ́n tó ti pẹ́ ọmọ ẹnìkejì, ẹ ṣe kó gbà bùkún yẹn. Ẹ porúkọ Jésù. Àdúrà mi jó mú èso rere jáde fún mi. Ọ̀sán àdúrà rẹ lọ́sàn-án lóru. Àdúrà mi jó gbà bàbá. Let my prayer be answered. Let the Lord answer your prayers. Olúwa, àdúrà mi jó gbà. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Olúwa, tù mí nínú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Olúwa, fún mi ní ayọ̀ ohun rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Gbé ayé mi sókè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Ọ̀nà ìṣeré mi kó là. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Mi borí ogun tí ń jayé mi o. Àmọ́ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó gbọ́ igbe ẹkún yẹn. Ní orúkọ Jésù, kí ìṣeré kó wọnú ọ̀nà yín lọ. Ó yẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Ọ̀nà ìṣeré mi kó là lónìí. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Ìwọ ọ̀nà àbáyọ fún oore kó lànà ayé mi. Can you lift your voice to God? Kí ẹni máa Ísírẹ́lì kó gbọ́ igbe ẹkún yẹn. Kí ilẹ̀kùn oore kó ṣí. Kí ilẹ̀kùn ìbùkún kó ṣí. Kí ilẹ̀kùn ògo kó ṣí. Ní orúkọ Jésù, kí ilẹ̀kùn ìlérí ìmúṣẹ ìlérí kó ṣí. Ní orúkọ Jésù, ó yẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọlọ́run mi, gbọ́ igbe ẹkún mi. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Hear my cry, O God. Ẹ sọ fún Jésù. Ọlọ́run, gbọ́ igbe ẹkún mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Ní orúkọ Jésù. Màsíkàtàyàbá màsótórí màkàbà rapatori màsátàyàbá. Ẹ sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó gbọ́ igbe ẹkún yín ní orúkọ Jésù. Igbe ẹkún mi, bàbá, lórí ọmọ, my cry in the life of my children, my cry in my marriage. Ẹ sọ fún Ọlọ́run that your cry ní orúkọ Jésù. Olúwa kó gbọ́. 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 Gbogbo igbe ẹkún yín lónìí, ọ̀run kó gbọ́. Ní kababo ṣìgàbà lẹ́mprẹ́ndé sínkótóríàbà. Sọ fún Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbọ́ igbe ẹkún mi lónìí kí ọ̀nà àbáyọ là. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, gbọ́ igbe ẹkún mi lónìí kí ọ̀nà ìṣerere kó là. Olúwa, gbọ́ igbe ẹkún mi lónìí. Ìwọ ọ̀nà ògo là. Olúwa, gbọ́ igbe ẹkún mi lónìí. Ìwọ ọ̀nà àṣeyọrí là.
Ẹ sọ fún Jésù Kristi kó gbọ́ igbe ẹkún yín ni. Olúwa, gbọ́ igbe ẹkún mi ni. Olúwa, gbọ́ igbe ẹkún mi ni. Olúwa, gbọ́ igbe ẹkún mi ni. Ask the Lord to hear the voice of your cry. Olúwa, gbọ́ igbe ẹkún mi ní orúkọ Jésù. Màṣíkàtàrí màkàtà. Ẹ sọ fún Ọlọ́run kí ẹni máa Ísírẹ́lì kó gbọ́ igbe ẹkún yín ni ní orúkọ Jésù. Ẹ sọ fún Ẹlẹ́dàá, Olúwa, gbọ́ igbe ẹkún mi ní orúkọ Jésù. Hear the voice of my cry, Father. Hear the voice of my cry, Holy Spirit. In the name of Jesus. Nomijé àwọn èèyàn yìí nù. Olúwa kó gbọ́ igbe ẹkún yín lónìí. Let Jehovah God hear you and deliver you. Let Jehovah God hear you and save you. Let Jehovah God hear you and turn your life around. Let Jehovah God hear you. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Májẹ̀mú ẹ̀jẹ̀, májẹ̀mú inú ilé, májẹ̀mú ìran èyí tí ń jà mí, Olúwa, bá mi bàjẹ́. Torí mo ti bá ọjọ́ orúkọ àwọn ní ọmọ Ọlọ́run, a ó sì máa pè wọ́n. Torí mo ti fayé mi fún ìwọ Jésù. Májẹ̀mú tí ń bẹnu ilé mi, tí ń bẹnu ìran mi, èyí tí ò jẹ́ ń débi tó yẹ kí n dé kíákíá. Májẹ̀mú tí ń bẹ, májẹ̀mú ìran tí ń bẹnu ilé, tí ń bẹnu ìran mi, ẹ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, pé nǹkan báyìí ni o. Májẹ̀mú tó lòdì tí ń bẹnu ìran mi, ní orúkọ Jésù, ó di asán. Olúwa, já mi gbà lọ́wọ́ májẹ̀mú yẹn. Mo wá májẹ̀mú ìṣerere lọ. Mo wá nu májẹ̀mú àṣeyọrí lọ. Mo wá nu májẹ̀mú fruitfulness lọ. Ní orúkọ mo kó nu májẹ̀mú àṣetì, májẹ̀mú àṣetì, májẹ̀mú kan ẹ má dàgbà, májẹ̀mú àìsàn, májẹ̀mú ikú àìtọ́jọ́. Ìnànìmọ̀ kó so tó yàrá. Ẹ pe orúkọ Jésù kí ọ̀run kó mú yín jáde kó nu májẹ̀mú náà. Ẹ kó nu májẹ̀mú, májẹ̀mú agbé ayé ẹni dá. Ní orúkọ Jésù, ayé mi jáde lọ́wọ́ májẹ̀mú yẹn o. Májẹ̀mú tí ń bẹ́nu ìran. Ní orúkọ Jésù, ayé ọmọ mi jáde, ayé ọkọ mi jáde, ayé ọmọ mi jáde. Ẹ sọ fún Jésù, mo wọnú májẹ̀mú ìṣerere lọ. I enter the covenant of progress. I enter the covenant of fulfilment. Mo wọnú májẹ̀mú ìdàgbàsókè fún rere. Mo kúrò lábẹ́ májẹ̀mú ẹ. Mo kúrò lábẹ́ májẹ̀mú ẹkún. Ayé mi kúrò lábẹ́ májẹ̀mú òṣè. Mọ́lá ńlá ni kò gbàdúrà kí ayé yín kó kúrò lábẹ́ májẹ̀mú ẹkún yẹn. Kí ayé yín kó kúrò lábẹ́ májẹ̀mú òṣè. Ní orúkọ Jésù, kó kúrò lọ́wọ́ májẹ̀mú ẹ̀gàn. Ó yá, ayé yín lórúkọ Jésù kó kúrò mẹ́. Ó yẹ pé orúkọ Jésù dáadáa. Ayé yín kó kúrò mẹ́ lọ́wọ́ májẹ̀mú, májẹ̀mú tí ò jẹ́ kí ògo dé, májẹ̀mú tí ò jẹ́ kí ògo tàn. Ní orúkọ Jésù, ayé yín kó kó. Rapashikayaba la prando shikelebo makondo yamagayaba la prende kelebo. Lábẹ́ májẹ̀mú tí ò fẹ́ ká ayé ẹni gbérí, ayé yín kó kú mẹ́. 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 Lọ́wọ́ májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni sọ kó ṣe oríire, ayé yín kó kú mẹ́. Ní orúkọ Jésù, lọ́wọ́ májẹ̀mú àìkú, ayé yín kó kú mẹ́. La paruba kashandiaba la prendo sontoli makaba le prondo sukotolema. Ayé yín kó kú mẹ́ lọ́wọ́ májẹ̀mú yẹn ní orúkọ Jésù. Ayé yín kó kú lọ́wọ́ májẹ̀mú yẹn. La paroba shandiaba la prendo sukotolema le prendo suketelebo la prende tikelebo. Ayé yín kó kú lábẹ́ májẹ̀mú yẹn. Landa yababo shikaba. Ayé yín kó kú lọ́wọ́ májẹ̀mú yẹn ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kúrò nínú ayé mi. Ẹ o gbogbo ẹ sọ Ọlọ́run fẹ́ kó gba ẹnìkan gbà àdúrà rẹ nìyẹn. Sọ fún Ọlọ́run alààyè, máa ṣe orí ọ̀fẹ́ báyìí. Olúwa, ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kúrò nínú ayé mi. Olúwa, gbogbo ẹrù tí ẹrù àìsàn yẹn ò ń ṣe tiẹ̀, àlejò ni, ó dẹ kó jáde, jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ o, ó yá. Ogun ilé mi máa jáde lọ, jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá, gbàdúrà. Ogun ayé mi Fún Ọlọ́run alààyè. Olúwa, gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, ẹ kú ònú ayé mi lónìí o. Gbogbo ẹrù tí ò ń ṣe fún ìrìn àjò mi, ẹ kú ònú ayé mi lónìí o. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kú ònú ìrìn àjò mi. Gbogbo ẹrù tí ayé gbèrú ọ, gbogbo ẹrù tí ayé yàǹda fún ọ, gbogbo ẹrù tí ayé ká yé ayé ẹni máa gbé kiri, ní orúkọ Jésù, Olúwa, gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kú ònú ayé mi. Take away the load of failure from me. Take away the load of disappointment away from me. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù tí ò ń ṣe tiẹ̀ yẹn, kí Ọlọ́run kó gbé jáde. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù wúwo ayé mi, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù tìjú, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù ẹ̀gàn, Olúwa, gbé kúrò. Àìrọ́mọbí, Olúwa, gbé kúrò. Àìrọ́kọ, Olúwa, gbé kúrò. Àìláṣeyọrí, Olúwa, gbé kúrò. Ẹ sọ fún Jésù. Olúwa, gbé gbogbo ẹrù tí ò ń ṣe ti ayé mi kúrò. Let God take away the load, every loads of your life, every loads of your dreams. Gbogbo ẹrù tí ò ń ṣe tiẹ̀, gbogbo ẹrù tí ò ń ṣe tayé ọmọ rẹ, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kúrò nínú ayé mi. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi nínú àgọ́ ara mi, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù tí ò ń ṣe ti ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, gbogbo ẹrù tí ayé ń ká ayé máa gbé kiri, gbogbo ẹrù tí ayé gbé sí ọ lára, ìtàn gbé sí ìrìn àjò rẹ, ní orúkọ Jésù, Olúwa, gbé kúrò lónìí. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù tí ò ń ṣe tayé àwọn ọmọ mi, ẹ sọ fún Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì, gbé kúrò. Olúwa, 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 gbé kúrò. Kasotori masandiaba repetoli masikelebo rapatori makaba lesontori makatelebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi, ẹni máa Ísírẹ́lì, Olúwa, gbé kúrò. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹrù tí ò ń ṣe tìyín lónìí, gbogbo ẹrù tí ayé gbèrú ìrìn àjò yín, èyí tó gbèrú ayé ọmọ, èyí tí ò fẹ́ kí oore dàgbà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi ní ìrìn àjò mi, gbogbo ẹrù tí ò ṣe tèmi, wo májẹ̀mú tí ò ń ṣe tèmi, ní orúkọ Jésù, mo májẹ̀mú tí ò ń ṣe tayé àwọn ọmọ mi, mo májẹ̀mú tí ò ń ṣe tayé ọkọ mi, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbé gbogbo ẹrù náà kúrò lórí mi lónìí. Bọ́lọ́run lanu kó gbàdúrà. Àní ẹrù tí ò ń ṣe tiẹ̀, mo ní kí Ọlọ́run kó gbé kúrò ní orúkọ Jésù. Lè máa yí ọ báyìí, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run bá fún ọ ní ìṣẹ́gun yẹn, you understand what I'm talking about. Every load that is not yours, ẹ gbogbo ohun tó ń ṣe tèmi. Ṣùgbọ́n sọ pé tó gbẹ́ kòtò yóò jì sínú kòtò rẹ̀. Kòtò tí ọ̀tá gbẹ́ fún ayé mi, ní orúkọ Jésù, kòkòtò àṣetì, àmúbọ̀, àtìjú, èyí tí ò ń ṣe ti ayé mi, ní orúkọ Jésù, makali makasaida, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìgbà tó bá rí tó tí ìṣẹ́gun yẹn bá dé, wàá máa pa àdúrà tó ń gbà rí. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi o, máa ṣe orí ọ̀fẹ́ báyìí o. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi. Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi. Ó yá, gbàdúrà. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi o. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi. Sátánì ló ní O lórí ilé. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi o. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi sá. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣáláyọ̀ mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, bí mo ti ń fẹ́ ayọ̀ láyé mi rèé. Ìdí tí mo fi wá wá láàárọ̀ yìí lórí ọmọ ni o. Bẹ́ẹ̀ kẹ́ sọ tẹ́ ń fẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ́ bá Ọlọ́run sọ nípa ọ̀rọ̀ ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run, ẹrù wúwo ayé mi rèé, mo gbé tọ̀ wá o. Ọlọ́run fẹ́ kó fún mi ní ayọ̀ ohun rere sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó múnú mi dùn, kó mú ayọ̀ tèmi náà kún kọ́dún yìí tó parí fún mi. Kí oṣù yìí tó tán, Olúwa dá mi lóhùn rere tí mò ń gbàdúrà fún. Father, settle me. Let my very case be settled. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Olúwa, ìwọ Olúwa, fún mi ní ayọ̀ rere. Jẹ́ kí n ní ayọ̀ rere. Jẹ́ kí mi náà mọ ohun tó ń pè ní ayọ̀ ọmọ láyé. Ẹ kó tó ń gbàdúrà fún nìyẹn. Olúwa, jẹ́ kí mi náà mọ ohun tó ń pè ní ayọ̀ ìwé ìgbélùú. Olúwa, jẹ́ kí mi náà mọ ohun tó ń pè adùn ìrìn àjò. Ìwọ tó bá Jákọ́bù rin ìrìn àjò rẹ̀ tí òjò lọ lásán, òjò padà lé lásán. Jákọ́bù, báàgì kan àtomi kan ló gbé jáde. Ṣùgbọ́n gbà tó ń padà lọ sílé, ó padà pẹ̀lú ọrọ̀ ni o. Kò kó o lè Lábánì lásán. Ó yẹ pé orúkọ Jésù. Agbára tí ò jẹ́ kí iṣẹ́ Isaac dìṣẹ́ fún láyé. Ọba tí ò jẹ́ kí iṣẹ́ Isaac kó dìṣẹ́. Ó tuntun lọ bá iṣẹ́ rẹ̀ ò gbúdọ̀ tún dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ó yẹ fún mi ní ayọ̀. Ah, Makari Masaida. Indiri moko frodakapa. Ọba tó mú Ànà jèrè ọmọ láyé. Ó yọ jẹ́ kí wọn náà kó jèrè. Ọba tó sọrí ọmọ sókè tó gbé Samuel ga. Ọba tó mú Jésè ní kàdàrí ògo Dáfídì. Ó yá ń bolo wàṣẹ. Ó náà jẹ́ ògo tiẹ̀ náà kó jáde wá. Ọba tó wo Lásárù sàn. Ó náà kó wò sàn gbogbo àìsàn gbogbo. Ẹ pọ orúkọ Jésù. Ọba tó fi àánú gba Bátíméù. Ó náà kó fi àánú gba ayé rẹ sẹ́. Olúwa, fún mi ní ayọ̀ rere. Ayọ̀ ayé àwọn èèyàn kó pọ̀. Ojú ò ní tì í. Ohun tẹ́ sọ kó rí bẹ́ẹ̀. Olúwa kó dáhùn. Agbára jíde kó gbé ayé yín dìde. Olúwa kó fún yín ní ayọ̀ rere. Ní orúkọ Jésù, kó Olúwa kó dáhùn. Níbi àyè ńlá, ẹ gba ìyanu. Níbi àyè ńlá, ẹ rà àánú gbà. Níbi àyè ńlá, Olúwa kó gbórí yín sókè. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó kàn yín. O màkàrí masàdà. Ayọ̀ yín kó pọ̀ fún rere. Inú yín kó dùn. Olúwa tẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, kó ṣe bẹ́ẹ̀ nú ayé yín. Ohun tẹ́ bẹ̀rẹ̀, kí rí èsì rẹ̀. Ohun tẹ́ sọ, kí rí èsì rẹ̀. Kó Olúwa kó dáhùn níbi tẹ́ rán Olúwa lọ. Ibi tẹ́ ní kó ti yọjú. Ibi tẹ́ ní kó Olúwa tó farahàn, kó farahàn bẹ́ẹ̀. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ojú àdó ò ní tì yín. Ayé ò ní bèèrè pé Ọlọ́run yín dà. Ọlọ́run yóò bá yín ṣe. Yóò yanjú ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò mi ẹ sí mọ́. Gbogbo àwọn tó mú lórúkọ Jésù kó ní ìwòsàn. Kán gba ìmúláradá. Kárí ìyanu. Ẹni tó ń wọ́ ọmọ, kọ́lọ́run kó ṣí nínú. Ní orúkọ Jésù, ẹni tó wá ìwé ìgbélú, kó Olúwa kó fẹsẹ̀ ẹ múlẹ̀. Ẹni tó wá ìfọ̀kànbalẹ̀, ní orúkọ Jésù, kẹ́ rí ìfọ̀kànbalẹ̀. Kẹ́ ẹ rí Olúwa. Kẹ́ ẹ ní ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìjáde yín láàárọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú. Ẹ̀ ní jáde sọ́wọ́ àrùn. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé ọ̀la ní Wednesday. Àdúrà wa gbà láàárọ̀ láàárọ̀. The Lord will answer us and hear our prayer in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ akúlọ́ akóbá yín gbé o. Àánú Ọlọ́run kó pọ̀ lórí ayé yín o. Jésù Olúwa wa. Àmín, àmín. Stay blessed. God bless you. Bye bye, everyone. Bye bye.